الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. نحمده سبحانه ونشكره، ونصلي ونسلم على رسولنا الأمين محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. A dúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó tó gbára lé, ọba tí ó tó gbẹ́kẹ̀lé, ọba tí ó tó fi ara tì, tó já sí pé tá a bá gbára lé a ní ṣubú láéláé. Agbára Ọlọ́run, ihun tí ó kọlù kan ò sí, gbogbo ohun tó bá kọlù bàìbàì ó bá nǹkan ọ̀hún, wọ́n ṣàfẹ́kùn nǹkan ọ̀hún rányán. Ọba tó lágbára yìí lọ́dọ̀ tó tó gbára lé yìí, a dúpẹ́ fún ọba náà. Ọba náà lọ́ba tí sì ń pàṣẹ ní Al-Qur'an ńgbẹ́tẹ̀ bá jẹ́ni tó gbà mí gbọ́ lódodo, ẹ gbára lé mi o, ẹ gbára lé mi, nítorí pé tẹ bá gbára lé mi ẹ ní ṣubú. A dúpẹ́ fún ọba náà, ọba tí ó wá là wá lóye, tó ṣe ìtọ́sọ́nà fún wa ń pòun là á máa ń gbára lé. A dúpẹ́ fún lẹ́ẹ̀kan sí i. Ìgbáralé Ọlọ́run ọba wa, Ọlọ́run dákun má jẹ́ ó já sásán. Gbogbo iṣẹ́ tí ó wà nú ẹ̀ tí ó dàrú, tí wọ́n fi ní pè ní ìgbáralé mọ́, Ọlọ́run kó yọ kó nu iṣẹ́ wa léyìí tá a fi fọba náà. Àwa bẹ Ọlọ́run ọba àlekè ọlá ń pé kó bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún ẹni tó fi mọ Ọlọ́run ọba gbára lé jù, tí a mọ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ní gbogbo ìgbésí ayé pátá Ọlọ́run ló gbára lé títí ó fi kó láyé sallallahu alayhi wa sallam. Ọlọ́run dákun bá ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ìgbáralé Ànábì kọ́ wá jẹ́ àwòkọ́ṣe fáwa lẹ́nìí, torí tó bá ka ìtàn Ànábì dáadáa, ń pé ìtàn Ànábì ní tó bá ka dáadáa sẹ́, ó tó fún ẹ tó bùkátà kankan mọ́ kó fi ṣẹ̀mí láyé náà, kó sì mọ́ bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ níbi ìgbáralé àti gbogbo nǹkan tó kù. Àwọn sahabatul kiram tí wọ́n wà pẹ̀lú Ànábì nígbà Ànábì máa ń ṣòwò àwọn bí àwọn tiẹ̀ lẹ́yìn lọ́jọ́ kú tí wọ́n sì dalẹ̀ Ànábì. Ọlọ́run jẹ́ ká kìí àmọ̀ kó dá fáwọn náà àti gbogbo àwọn ìyàwó ẹ̀ tí wọ́n dúró tì láwọn ẹni, àwọn ìyàwó rẹ̀, àwọn ìyàwó àpọ́nlé, bẹ̀rẹ̀ lórí ìyá ńlá wa Khadija tó dúró tì Ànábì pátápátá. Gbá Ànábì wọn jó owó mi ní wọn náà jó bí ọ̀rọ̀ ẹ̀sìn yìí yóò lámì, yóò sì lápòjú, yóò rí bí eré farati sí àwọn ìyàwó rẹ̀ nìyẹn. Ìyá ńlé èyí tèmi sọ yìí, má jẹ́ kọ́ ọkọ karambà nífi kú ọlọ́bẹ̀ jẹ́ o, karambà ló pọ̀ nu wọn o. Yóò wá ní tí o rí Khadija ni mo rí wọn náà dá nàbì ni wọn náà náà rí ẹ máa kọ́ńtólé ara yín nísìnyí. Mi sì ní kó fi yẹ̀yẹ́ ọkọ ẹ, mi sì ní kó fi yẹ̀yẹ́ ìyàwó ẹ. Bí tá ń lọ ni wípé àwọn obìnrin rere làwọn eléyìí, wọ́n á dúró ti ànábì yányá ń gbé máa tó gbogbo ohun tó bá gbà láàfún títí ànábì kó láyé.
Kọ́lọ́n jẹ́ kálíkìyàmọ̀ kó da fáwọn ìyàwó náà àtàwọn sọ̀hábà náà àtàwọn tábìín tí ó pa ó lé wọn àti gbogbo àwọn ẹni tí wọ́n rìn náà wọn bẹ́ẹ̀ tán fi kó láyé. Àwa náà ti wá ń lọ báyìí, ọlọ́mọṣàkọ́ àmọ́ ṣe o, kàwa náà pẹ́ni tí ó rìn lérí ìlànà wọn bẹ́ẹ̀ tí tá fi kó láyé náà, kí rí ayé kó lè bá a fi tọ́ sí wa, gbangba kìyàmà kó lè bá a fi tọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa bẹ̀rẹ̀ wọn bá àlekíọ́lá, àwọn olùmọ̀ tí wọ́n ń gba eré ètò yìí kọjá, tí wọ́n fi ń ṣe ìṣítí fún gbogbo ayé, kọ́lọ́n kó bá wa dúró tì wọ́n. Ọ̀nà àmà tí ń bẹ pẹ̀lú wọn, Ọlọ́run máa sọ di òkùnkùn mọ́ ọ lọ́wọ́ mọ́. Òkùnkùn tí ń bẹ nínú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run kó bá wa yókò kó gbé ìmọ́lẹ̀ síbẹ̀. Àwa sọ ọ́ bù ṣe ihun tá a sọ ìwọ ọwọ́ wa ń takò, Ọlọ́run má fi ṣàdánwò ẹni Ọlọ́run fi ṣàdánwò fún, Ọlọ́run kò ní gbé ìgbésí ayé ẹ̀, nǹkan burúkú ni. Kọ́lọ́run má ṣọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀. Àwa bẹ Ọlọ́run ọba fún àwọn ẹni tí wọ́n gbé ètò yìí báyìí kalẹ̀, àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n gbé ètò náà kalẹ̀. Ètò náà kọ́lọ́run kó fi yẹ wọ́n, kó fi yìn wọ́n, kó ṣe ń sábà bí àlékún ọlá ọlà fún wa nínú ẹ̀sìn Islam yìí báyìí láyé ní kọ̀kọ̀ sàárè ní gbangba alkiyama. Má jẹ́ àwọn dọ̀rùn kan ṣe àbámọ̀, má dọ̀jà dọ̀rùn kan wá rí pé a àṣé wàhálà asán làwọn ṣe, gbogbo iṣẹ́ tí ó padà sọ̀rọ̀ wọn débẹ̀. Ọlọ́run dákun má jẹ́ wọn débi iṣẹ́ náà dépò tán fi ṣe. La hawla wala quwwata illa billah. Gbogbo àwọn ẹni tí wọ́n ló ti wà níbi àmójú ẹ̀rọ tí wọ́n gbé kámẹ́rà sí wa lérí, tí wọ́n ya gbogbo fọ́tò náà tán fi ránṣẹ́, Ọlọ́run dákun bá wa dúró tì àwọn náà, Ọlọ́run kó fún wọn lálàáfíà o, Ọlọ́run kó gbọ́ àṣírí wọn, Ọlọ́run má dojú tì wọ́n o, ìgbésí ayé wọn Ọlọ́run má jẹ́ ó dàrú láéláé. La hawla wala quwwata illa billah. Ìfọ̀kànbalẹ̀ tó tọ́, Ọlọ́run kó jogún ẹ̀ fún wọn. Ká bára wa ṣe sí kalẹ̀ ni Ọlọ́run Ọlọ́run àti ìdẹ̀ra rẹ̀ náà. Ìdààmú wa lẹ́nìí òun náà ni ọ̀rọ̀ nípa alhijratu nabawiyya bayna tawakkul wal akhadh bil asbab. Hijira ti Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam láàrin ìgbáralé ọba àlekè ọlá níbi gbogbo ohun tí ìyẹn ó bá ṣe, àti pé ìmúsábàbí dání níbi ìgbáralé náà tí gbogbo wọn fi jọra wọn. Orí ẹ̀ ni a bára wa sọ̀rọ̀ lénìí. Àkọ́kọ́ tó bá ní kíyàn gbára lé nǹkan, ọ̀rọ̀ ni Yorùbá sọ, bó bá gbára lé nǹkan pòun lásán ó ṣubú. Ọkàn làkọ́kọ́ kí oríkèéríkèé ara kó tó wá tẹ̀lé. Ìhun tó ń pè mí kíyàn gbára lé nǹkan pápá àwọn ni ọfara ti nǹkan, ṣùgbọ́n kẹ́ ń sọ nǹkan kan fún mi wá kíní báyìí ò lágbára ti mú mi dúró, ẹ ó ṣubú, ó ṣubú. Èyí fi ń jẹ́ kó yé wa gbogbo ohun tí ó bá gbára lé kọ́ ọgbọ́lọ̀ wádìí ẹ̀ kó mọ̀ dáadáa ná, pé náà agbára náà wà mẹ́ ẹ kò sí mẹ́. Ló fi já sí pé tó bá lọ gbára lé ọ̀lẹ, ìyà tí ń jọ̀lẹ́ ó jẹ. Ṣùgbọ́n tó bá gbára lé alágbára, bó ṣe dúró sàn án yẹn, wọn náà dúró sàn. Táwa ní alágbára náà, huwa Allah subhanahu wa ta'ala. Òun náà lọ́ba dá gbogbo ayé pátá, òun lálágbára pátápátá tí agbára kan ò tó sí lẹ́yìn agbára ẹ̀ má tí ó wọ agbára ẹ̀ ṣubú. Ìsín ìwọ tó fẹ́ gbára lé Ọlọ́run sẹ́, ọ ní láti ṣe gbogbo agbára kọ lọ́wọ́ Ọlọ́run ọba mọ̀ pé ṣé lóòótọ́ ṣálágbára ni lóòótọ́, ó sì lè mọ́. Àyàfi kó jókòó kó ka àwọn ìtàn kan, kó jókòó farabalẹ̀ mọ́ ní àwọn ìrònú kan nípa àwọn kan tí ń ṣẹlẹ̀ lófin gbọ́ Ọlọ́run ọba ń kọ́ ọba tó lágbára ni, ó yẹ kí agbára ni lóòótọ́.
Yẹ kí yẹn gbára lé tòótọ́. Ìjẹ́ ìgbáralé tí a wí báyìí kọ́, kí ló ń pè bẹ́ẹ̀? Huwa al-i'timadu ala Allahi subhanahu wa ta'ala. Wọ́n ní kí yẹn fi ara fi ti Ọlọ́run Ọba pẹ̀lú ọkàn yẹn nínú gbogbo ohun tí o bá ń fẹ́ láyé láti ṣe àti gbogbo ohun tó jẹ́ ohun tí ọkàn rẹ kọ̀ tó fẹ́ tì sẹ́yìn. Ọlọ́run nìkan ló lè gbára lé tó fi rọ́nà gbà. Tó bá gbára lé ẹ̀dá, ó ṣubú. Ọba gbára lé ẹ̀dá tó jẹ́ ọ̀ṣẹbọ, ó ṣe àbámọ̀ ráyéráyé nínú ìgbésí ayé ẹ̀. Ọba gbára lé ìjọba ìlú kan pé yóò ràn ẹ́ lọ́wọ́, ibi tó ń lọ ò lè débẹ̀ ní ìrọ̀rùn, nítorí pé Ọlọ́run Ọba ńkọ́ òun nìkan wá tí èmi gbára lé. Gbogbo àwọn táwa kà yìí ńkọ́, ittikhadul asbab làwọn jẹ́. Ṣùgbọ́n àkọ́kọ́ kẹsẹ́ ọgbọ́dọ̀ nínú ẹ̀mí ẹ̀ kó di síbẹ̀ ní ti òdodo pé Ọlọ́run nìkan lọ́ba tó lágbára ju nǹkan. Ó fẹ́ wá owó, òun náà ni. Ó fẹ́ ní, òun náà ni. Ọlọ́run ló wà ńbẹ̀. Àlàáfíà owó, ó fẹ́ gbé ìnáró padà. Dọ̀tẹ́ kọ́ o. Dọ̀tẹ́ jẹ́ sábàbí ni o. Mo ń bọ̀ wá bẹ̀ o. Jẹ́ sábàbí ni o. Owó tá a rí lọ́wọ́ báyìí, tá a fẹ́ ní àbí tá a ti ní, kí jẹjẹ ọwọ́ wa o. Ọlọ́run ló wà ńbẹ̀ o. Nítorí pé ohun tó ń tà lóhun tó ń náà ń tà, owó tó ní kọ́ ló ní o. Ǹjẹ́ iṣẹ́ ọmọ kọ́ ni máa ń gbé ọmọ dépò? Ọlọ́run bá ní gbé ẹ̀ dépò pẹ̀lú àánú ẹ̀ lérí nǹkan tó ṣe. Lọ́mọ bẹ́ẹ̀ ló gbèsè ayé ẹ̀, wọ́n ń ṣe méjì sí ma. Kọ́lọ́run kó lówó tiẹ̀ nìkọ̀ọ̀kan wa. Al-Qur'an tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń pè àwọn tá a jẹ́ mùmìnì sí àkíyèsí pé wa ala Allahi fatawakkalu in kuntum mu'minin. Ọlọ́run ní tẹ́ bá jẹ́ mùmìnì tòótọ́, tẹ́ gbèmí Ọlọ́run bá gbọ́, èmi nìkan ni kẹ́ ẹ gbára lé nínú gbogbo ohun tí ń jẹ́ àǹfààní tẹ́ wà ló gbèsè ayé yìí. Èmi nìkan ni kó gbára lé nínú gbogbo ohun tí ń jẹ́ aburú tẹ́ ń wọ́nà àti tí sẹ́yìn tẹ́ ti rọ̀nà. Kẹ́tí gbọ́ yàrá dáadáa kí n kà á lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ní wa ala Allahi fatawakkalu in kuntum mu'minin. Ọlọ́run ní èmi Ọlọ́run bá nìkan, èmi nìkan, èmi tó yẹ kẹ́ ẹ fi ìjọsìn fún ní òdodo, èmi nìkan ní kẹ́ gbára lé. Tó bá já sí pé lódodo àti tòótọ́ mùmínì nìyí, ibẹ̀ ẹ̀ ta kókó. Tó bá já sí pé condition dé o, tó bá já sí pé mi nìkan ni ẹni gbàgbọ́ sí lódodo sẹ́, èmi nìkan ní kẹ́ gbára lé. Bàbá olóògùn, bàbá ọlọ́ndè, bàbá onífúnpá, ta lẹ̀yin gbára lé mẹ́rin? Wọ́n gbára lé ọ̀ndè pé tó bá ti wà ńbẹ̀ kò sí ohun tí ó ṣẹlẹ̀, yálà yà nǹkan ṣẹlẹ̀ sí ẹ tó fura. Ó jẹ́ ní pàálù kó má jẹ òpònú. Gbogbo ahukọ àrípọ́ndé yìí, bí akógun náà kó dá dúró. Èyí tó wẹ́ jù. Kankan yìí tó wá tẹ ẹ nígbà tó jókòó, ọ̀ndè ò sì sọ pé kí ni, kí mo wà bí o, má wà bí o, kí bó ta ẹ jòkó. Pé dìdìrín ni ẹ. Ọlọ́run ti fi àṣírí fi hàn pé gbogbo ohun tó kó sára yẹn zero, kò sí kankan mẹ́. Padà kó mbẹ̀. Ọ̀nà kọ́. Òrùka tó dé mọ́wọ́ níjọ́ tó fẹ́ ṣàṣìdán, kí ló ṣe tí ò ju ẹ lọ́wọ́ pé àṣìdán bọ̀? Ihun tá à ń gbára lé, irọ́ ni. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ó Tí ń sọ̀rọ̀, ó mọ ohun tí ń sọ, ó sì mọ àwọn tí ń sọ̀rọ̀ fún. Ló fi ní in kuntum mu'minin. Tí ẹ bá jẹ́ni tó gbèmí Ọlọ́run bá gbọ́ tòótọ́ sẹ́, fa ala Allah fatawakkalu. Ọlọ́run bá nìkan oṣù ní kẹgbà wọn. Ìsìn yẹn ká máa wá tàlẹ́ni tó yóò gbàgbọ́ òdodo káàkiri yìí sí olùgbàgbọ́ òdodo. Ọ̀yà wọn náà wá jókòó nísìnyí pé ta ni mí sọ́ba náà? Ǹjẹ́ mo ń bẹ nínú àwọn ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ ní òdodo lára àwọn iṣẹ́ tí mo ṣe tó jẹ́ iṣẹ́ ọkàn léyìí tí ń fún ara ní agbára pé wọ́n ṣe báyìí, má ṣe báyìí, torí gbogbo sáyẹn láyé nínú ọkàn ní dínkù tó wá wọ́n pé ǹjẹ́ gbàgbọ́ náà wà ń bẹ̀, ò ní wà ń bẹ̀ fún ta ni? Lẹ́fìrí pé ibi gbàgbọ́ yẹn sẹ́, ibẹ̀ gangan ni ọ̀rọ̀ wa ti gbé ta kókó. Òun ló dàrú má fà lójú nígbà tó ṣe wáàsí tó filẹ̀, wáàsí tòótọ́ tó gbé kalẹ̀ táyé rí pé tó ọmọ yìí báyìí kàn wá lówó, tó gbé kalẹ̀ tán, ẹ̀rọ abẹ̀sí nígbà òun náà. Ọba tó ránṣẹ́ kò rántí ọba náà mọ́. Àwọn tó ń wá lérí fún pé ó sì gbà, ó gbà, ìjọ méje òní ó kó láyé. Ẹ dákun, ẹ má bínú, ẹ dákun. Ah, ìbá dáwà yẹ ìwọ ń bẹ̀rù àwọn nǹkan mi lẹ́yìn Ọlọ́run, dáwà ti dàrú kọ́ńplé. Àbí ò ṣe lé yẹn lẹ́yìn tó sọ̀rọ̀ bùṣe ńkọ́, wọ́n náà lọ wá ní tó jẹ́ ọ̀gá àwọn ológun nísìnyí náà bá pé ẹ wá, àwọn tí bí ọ̀dọ̀ yín náà wá, àwọn náà fi agba tiwa náà ká fi gborí tiwọn náà lọ́hùn. Á níjà ìsìlámù ya, àfa ìmáàmù wa jáde wá Monday, wá bí kẹgbẹ́ rí ẹ̀kọ́ já àfa àjọ ń dè ní wọn náà gbára lé, kì í ṣe Ọlọ́run ọba. Jama, ayna tadhhabun? Níbo là ń lọ gan nínú ètò ìgbésí ayé wa? Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ló dá ikú ṣá? Ṣé ẹ sì mọ̀ pé Ọlọ́run ọba ló dá ìyà, ló sì dá ìkẹ́ ṣá? Ikú wa o, ọ̀kan nínú ìyà àti ìkẹ́ ó tọ́ sí wa o. Lára àwọn iṣẹ́ yìí náà ni òun tá à ń fojú fi tírí yìí. Tó bá bẹ̀rù lóòṣà, ó kú. Bá bẹ̀rù lóògùn, ó kú. Ó bá sì bẹ̀rù wọn, wàláhì kó tọ́ sí ẹ. Kò sí ọ̀nà tó lè gbà kókó dúró ní dédé ibi tọ́lọ́run ní kò dúró sí. Ala Allahi fatawakkalu. Dédé ń gbé kí ni èmi nìkan ní kẹ́ gbára lé ló gbèsè ayé. Ọlọ́run wá ṣe mọ́jẹ̀mú in kuntum, tẹ́ ẹ bá jẹ́ mi tó. Ìjọba ọ̀rọ̀ àbákònú ẹ̀, Ọlọ́run fẹ́ mọ tòótọ́ náà. Àwọn Ọlọ́run mọ̀ ọ̀rọ̀ sọ o. Tọ́lọ́run ti gbé yóò gbẹnu wa tó gbé ní jàǹbá ni wa, irọ́ là ń pa. Àdúró orí kan jẹ́ tó dúró orí gangan Ọlọ́run fẹ́ lò. Nítorí pé gbọ́dọ̀ ń bá gbára lọ́lọ́run bá tán pọ̀ ní ìgbàgbọ́ náà ń gbọ́ Ọlọ́run gbọ́sẹ́, bójú bá tẹ̀ pọ́n ìpọ́njú padà lọ. Kìíní yẹn ló wáyé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ọdún 13 ló ní Maka, 13 níbi ayébudullaha, ayébudu rabbakum, ayébudu, ayébudu Allahu wahid la sharika la, la tushrik billah. Mo ní sọ ni ẹ̀sìn náà wà nìkan ṣoṣo, ẹ má ṣẹbọ mọ́. Gbogbo tẹ́ǹsì wọn lágbára kan, mo tẹ́ kójọ yìí báyìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọlọ́run bá ló dá yín, ló fún ọ láwọn àpèjúwe oríṣiríṣi. Èyí náà wò, tálẹ́ tó dá yín? Ọlọ́run bá ní bàtà Ọlọ́run ló dá ẹ, tálẹ́ ló yẹn fi jọ́sìn fún? Sábà ń pò mọ́ Ọlọ́run ló dá ẹsẹ̀, àwọn ọ̀run pé ìkẹ́ kan ni ẹni tó dá ẹsẹ̀ fi ìdúpẹ́ rẹ̀ fi sìn ín pòun ló ìjọsìn tọ́ sí i. Kí ló tó wá gbé ìjọsìn fẹ́ nǹkan kan mi lẹ́yìn ọ̀rọ̀ ànábi pé ọpọlọ padà wá, wọ́n ń gbọ̀nà rọ́dárọ́dá. Wọ́n á rí i pé ẹ̀wá ọmọ yìí báyìí níbi tó ọ̀rọ̀ ẹ̀ ń lọ yìí ni á gbé pa ni o, bí ká gbé pa láfi rí ìsinmi wàhálà ẹ̀ tí dà ẹ́ lámójú ọmọ kàlẹ́ tó lè lé ẹ̀. Ìgbà tó yíwọ́ gbogbo ẹ̀ dàrú, alábìnrin bọ́ ṣe bọ́ mi gbogbo àwọn ń gbé kó gbé àwọn nǹkan tó ń lá mẹ́ kó gbé akémi náà ńlá wọ́n ti sàṣìmí báyìí, má ṣe owó tó bá lọ báyìí kó mọ́ ràn mí àfa èmi bá rí Wọn á ní kó sán bàtẹ́ gbèsè ojú kójú kan, ojú náà bá gbó báyìí, wọ́n lọ fọ́ lẹ́ẹ̀kan náà. Ojú wo lójú tí ń wẹ̀? Ojú tàbí abáyé náà ni kò sí nǹkan kan o. Kọ́lọ̀ mọ́ wa ní mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbé fúnpá síbẹ̀, ọba ti sàn tí ń gbé fún ọmọ rẹ dé, mọ̀ fà sókè báyìí, mọ̀ fà sísàlẹ̀, ẹbẹ̀ tí máa ń ṣe ẹ máa wò. Ọba sì wẹ̀ mo jẹ́jẹ́ iná sọ pé àfa ẹ̀yin náà ti ń ṣe lẹ́fi mọ́ pẹ̀ ọ̀ ní pòblẹ́mù. Èrò yẹn tó bá rò ó sí mi tí ń sì ṣe tó, ọ ti ń dáràn o, ọ ti ń dáràn, ọ ti ń dáràn bẹ́ẹ̀. Bí mo ti wá ṣe é nísìnyí tó fi ní ìbá ṣe rí, ó wá padà júwe ibẹ̀ fún mi, ó sì mú àwọn yẹn lẹ́yìn á lọ òun láfi lọ gún gbogbo ẹ̀ dópin. Kọ́lọ́n kó dákun kó má dógún tẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ànábì kọ́ ojú ẹ̀ rí ògo ní Mọ́kà fódìdí ọdún 13 tó fi ń pè wọ́n pé kíni? La ilaha illallah. Ànábì wọ́n dààmú ẹ̀ gan, wọ́n fìtínà ẹ̀, èyí ló ní kó fi tọ́lọ́run bá sílẹ̀. Ṣé àá fìtínà náà sẹ̀? Wọ́n wá lágbára débi pé ànábì Ọlọ́run fún yàrá bí kíni kó ní Maka, kó lu tàbí bí ẹ sí ìlú yẹn ò gbà ẹ má, kó padà wá sí Madina. Ǹjẹ́ kíní yẹn ló padà sọ ànábì di Madina? Sábà ń gbé ayé ò gbà mọ́. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ mbẹ́ ni pé kíni, bí wọ́n bá ń bẹ nínú ìlú kan àbí wọ́n ń bẹ lágbègbè kan, ó ṣe dáwà bẹ dáadáa, wàá rí pé àsìdókò ń bẹ ó ṣòro fún ẹ. Ṣíkan kó ń bẹ lọ síbòmí tán, ìsìlámù àyè ìsìlámù gbẹ́mẹ̀ dáadáa ni ẹ. Nàbẹ̀rẹ̀ al-hijratu min balad al-kufr ila balad al-islam, pé kí yẹn ṣe yíra kó ní ìlú tí kìkìdẹ́ bọ́ ló wà ń bẹ̀, wọn à sì lẹ́mìí rẹ̀ pọ̀lú ìyàn fi lọ sí kíni. Tábà gbọ́ yín mẹ́mí kíni, àfà yín náà sáà ni, ẹ̀yin náà ẹ sáà ni, ẹ̀ gbá lọ́lọ́run ọba, ọ̀rọ̀ ní òyí ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ni wallahu ya'asimuka minan nas. Ọlọ́run ni mi Ọlọ́run bá kọ́ mí ṣù ẹ nípa kí àwọn èèyàn gba ẹ kán mú ẹ̀mí ẹ̀ kó láyé mi, Ọlọ́run bá ń ṣù ẹ mbẹ́. Ṣùgbọ́n Ọlọ́run bọ́ ìṣú ànábì nígbà pé ìnira ó kàn. Bọ́lá ń bá kọ́ ń pé ìnira ó kàn fún àkànbí kan yóò kàn. Kó wá kó mbẹ síbòmí, kò tọ́ka sí bíbi tó lọ gan kọ́ ìnira ọ̀nà wa bá ń bẹ̀. Pàṣẹ àdé ànábì kó ní Maka tó padà sí Madina, wọ́n sà tó wá kúrò iye yaba. Wọ́n á kó bá, ṣùgbọ́n Maka ìṣẹ̀mí wọn gbà náà a lè fi wé ìṣẹ̀mí àwọn ará Madina níbi gbé kíni ẹ̀mí tí wọ́n ti rọ̀ fún dáwà láti gbà wọlé. Gbogbo àkídà àtàkìgbé yìí àwọn ará Madina ti ní lára, wọ́n ti ní lára lárí, wọ́n ti ní ara wọn ti gbà á. Tó àsìkò sì lọ ló fi jásí gbàgbé nǹkan ṣọdún 10 ní Madina níbi máa ṣàlàyé gbogbo àwọn ẹ̀sìn tó kù bó jẹ́ kó ẹ̀kọ́ tuntun ayé tiẹ̀ náà nìyẹn. Ǹjẹ́ níbi ikú Ọlọ́run lẹ́ni tó gbẹ̀mí rẹ̀ ànábì ò sí? Àmọ́ gbé kọ́ máa jìyà ẹ̀ fìyẹn lẹ̀. Òun ló bá ànábì débi ọ̀rọ̀ ogun Uhud. Ogun Uhud tí wọ́n jagun ẹ̀. Tẹ́ ń pa àwọn kèfèrí kọ́, wọ́n nawọ́ wàhálà sí ànábì gan. Wọ́n ná ànábì tí wọ́n kà ní kọ̀rọ̀. Rubaiya wọ́n kà ní kọ̀rọ̀ náà. Níbi tí Ọlọ́run fi gbé ànábì náà. Aburú kẹ̀ kékan tó sì fẹ́ kẹ̀ kì í ṣe tìyàkọ́ láti fi gbé ipò ẹ̀ ga ni ọlá ẹ̀ kò fi lè sí ni. Ló fi já sí pé mùmínì kan láyé sẹ́ àfàmọ́ gbọ́dọ̀ dáadáa wọ àtàwọn tí wọ́n gbọ́ mi nílé. Mùsùlùmí kan láyé tí ń ṣiṣẹ́ Ọlọ́run láyé ń pé kí nǹkan mọ́ kàn òun kó gbà pé líle nǹkan kàn ẹ́. Nǹkan tó fẹ́ kàn ẹ́ sẹ́ kì í ṣe aburú látọ̀dọ̀ Ọlọ́run, kì í ṣe gbó tí Ọlọ́run láti ṣe ẹ̀kọ́ là, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ gbé ipò ẹ̀ga ni. Kọ́dà fi débi pé nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé òun rí ìṣẹ̀ lọ lásán ẹ̀gún gún ẹlẹ́sẹ̀ wọ́n fi pẹ̀ṣẹ̀ rẹ fún ẹ bí kò kó ládàá fún ẹ. Mùsùlùmí gbọ́dọ̀ ní kíní ẹnu làákàyè. Ọlọ́run kó dúró tiẹ̀ nìkan kan wá. Ǹjẹ́ Ànábì kọ́ ó dúró ti Ọlọ́run sàn ó gbára lé pátápátá gbogbo ètò ìgbésí ayé ẹ̀. Ní ìṣẹ̀mí ayé ẹ̀ fi rọrùn.
Lẹ́gbọ́n bá rí jẹ tó wọ́n dúpẹ́, kò sì rí jẹ, dúpẹ́ fọlọ́run ọba. Wọ́n máa ń kó lọ́wọ́ fi ṣe fún Ọlọ́run, fi ṣe aburú. Kọ́lọ́run wà lè kí ọlá kí ó dúró tiwa bí tí a dúró sí náà nìyẹn. Mo tún padà bọ̀ láti tẹ̀síwájú. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullah.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Naam, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in, amma ba'd. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó ga tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo ará ilé àtàwọn ẹni tí wọ́n fi tí wọ́n fi tẹ̀lé tí Ànábì fi di ọjọ́ ẹ̀san. Lérí ọ̀rọ̀ kágbára lé Ọlọ́run bá ní àwa fún ara wa. Àfi ọ̀rọ̀ Ànábì ṣe jẹ́rìí lórí rẹ̀ pé hijira tí Ànábì kó ní Mákà wá sí Madina lára pé ó gbára lé Ọlọ́run ọba dájú tí wọ́n wá síwájú lọ́wọ́. Ǹjẹ́ Ànábì kọ́ ó gbára lé Ọlọ́run ọba sàn ní gbèsè ayé ẹ̀. Òun ló ṣokùnfà gbogbo ìnira táwọn ará Mákà fi kàn sẹ́, kò jẹ́ nǹkan kan lójú ẹ̀. Kò sì wá nígbà tó ń ti gbára lé Ọlọ́run ọba kọ́ kó ń fira tòun lẹ̀ bẹ́ẹ̀ kálukú máa ṣe dìzọ́ lá abadan. Olówó sàn ọkùnrin ní o, sallallahu alayhi wa sallam. Ànábì gbà tó kó Mákà wá sí Madina, àwọn ará Mákà tún kọ̀wé fún gbé Ànábì àfi ẹlẹ́sẹ̀ ó gbà náà. Ànábì wà lè pòsíṣàn ẹ̀, kò fi pòsíṣàn ẹ̀ lọ́fi á di pé ọ̀rọ̀ wa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pé kí ni àwọn èèyàn yìí báyìí wọ́n ti múra tán o, wọ́n fẹ́ wá gbógun ka yín mọ́ yín ká mọ́ yín lé kẹ̀tẹ́, wọ́n fẹ́ ṣe yín bákan bákan, ogun ń bọ̀. Ṣé ẹ mọ̀ tó bá gbọ́n pé ogun ń bọ̀ pẹ̀lú ogun lọ́gbọ̀n èèyàn tẹ́yìn òsì tó nǹkan ẹ̀rọ bà yín. Ẹ gbọ́n wọn ṣẹlẹ̀. Wọ́n ní alladhina qala lahumun nasu inna an-nasa qad jama'u lakum fakhshawhum fazadahum imana fazadahum imana wa qalu hasbunallahu wa ni'mal wakil. Bàtà ń gbọ́dọ̀ wá bá ànábì pé inna an-nasa qad jama'u lakum, àtàwọn sàhábà rẹ̀ pé wọ́n ànábì àwọn yẹn yìí ti kójọ lé lórí o, wọ́n pèrò pèpè gbogbo irinṣẹ́ ogun pátá wọ́n ti palẹ̀ mẹ́. Tó bá jẹ́ pé mi àti ẹ báwo láwà, àyàwó ti já, ló ti bọ́lẹ̀ sílẹ̀, ló ti fúnká pẹ́rẹpẹ̀rẹ. Wọ́n á ní fakhshawhum, àwọn tí wọ́n ń bà yín wọ́n ṣàwádà o, wọ́n pọ̀ gan o, wọ́n sì ní irinṣẹ́ ogun, kẹ́ bẹ̀rù wọn o. Bàtí wọ́n gbọ́ gbólóhùn yìí wọ́n sọ bẹ́ẹ̀, àwọn sàhábà wọn ti lọ o, ẹ̀mí wọn lé kalẹ̀. Ṣẹlẹ̀ kìíní yẹn náà sẹ́, wọ́n wá jẹ́ kí ìkìyà náà kó tó wá wà dáadáa. Wọ́n ní fazadahum imana, ewu tí wọ́n sọ yẹn sẹ́, wọ́n tún wá jẹ́ sábà bí mọ́nù wọn tún wá lékún sọ́ba tó dáa gbé ẹ̀ Ọlọ́run ní ẹ̀yẹ títí wa. Kí ni wọ́n wí? Faqalu hasbunallahu wa ni'mal wakil. Ọlọ́run bá tiwa ti tó àwa, ó sì tó gbára lé gbogbo eléyẹn filẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ò sí láyé mọ́, akin bẹ́ẹ̀ ò sí mọ́, kò sí mọ́. Má ṣe wá sọ gbólóhùn pé Ọlọ́run ọba tó wa, wọ́n wà bẹ́ẹ̀ pọ̀ wọn, wọ́n mọ̀ nípa iṣẹ́ ogun dáadáa. Iṣẹ́ ogun dá wọn lójú pé tó bá yá ó yá ni. Níta bá wọ̀ àwọn yóò máa ń wéyàn wọn bẹ̀, ẹni a bá kọlù yóò máa ń wéyàn kọlù.
Tiẹ̀ ká wà ní Ọlọ́run bá náà gbọ́ alẹ́ o nínú atẹ́gùn tàwákùlù òun ló pọ̀, gbọ́ Ọlọ́run pò nínú atẹ́gùn pòun lè ní kóyà jẹ wá. Àdábìsì ni tó bá lójú ogun yá, ọkùnrin ni o, ọkùnrin gbandi ni o, ọkùnrin sàn lu àfáà, jọkùnrin sàn ẹ jọkùnrin sàn, gbogbo ìtẹ̀jẹ̀ yìí náà tó gbogbo òkun ló yọ gbogbo kíní ẹ jìsíbọ̀ ẹ̀ tí kankan gbọ́ kan rà síbẹ̀ ni àfagbádá náà ni ọba délé yá ní 6 minutes, gbèsè ayé ti dàrú. A máa mí bí ẹni tí màláìka kò yọ sí báyìí. Ìgbà àfọ ọ̀gbọ́n wà, ànábì máa ṣe sport, ara ẹ lé dáadáa, ọjọ́kùnrin sàn. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn mùsùlùmí pátá. Ẹ má ṣe mi gbọ́ yé o, ẹni tó lọ́n bá kọkùn mọ́ yóò jọ ọkùn ẹ̀ jẹ́jẹ́ o, yóò yọ o. Mẹ kàkà ló gbìyànjú bí kò bá tẹ̀ yọ sẹ́ kó jẹ́ kó tó yọ tó le. Wọ́n jẹ gbẹdẹ fu òwú tútù bá tí ọ bọ̀ náà ó ti wọ́ tipẹ́tipẹ́. Ànábì máa ṣe sport lẹ́ni tí ń gbára lé. Ọlọ́run wa a'iddu lahum mastata'tum min quwwatin wa min ribatil khayl turhibuna bihi aduwwa Allahi wa aduwwakum wa a'iddu lahum mastata'tum min quwwatin. Ọlọ́run ní ẹ pèsè agbára kalẹ̀ fún wa ní òdiwọ̀n agbára yìí. Kí ni ẹ ń pèsè agbára kalẹ̀? Wọ́n ṣe sport jẹ̀kẹ̀tẹ̀ kọ́lọ́run kó dúró tẹ̀lé bọ̀kan wọn. Bá fẹ́ bá ń lọ bí wáàsí gan láyé kọ́kàn tẹ̀ náà balẹ̀ mi tó bá kọ́kọ́ dàrú, ohun tó ń fi yanjú ara tòun tó ń fi wọ́n náà gbà ó wà lẹ̀ náà. Ǹjẹ́ ànábì ńkọ́? Ìgbàgbọ́ náà ó lé wọn ní hasbunallahu wa ni'mal wakil, Ọlọ́run tó àwọn. Wọ́n sì gbé sábà bí ẹ̀ síwájú lẹ́yìn tó kọ́ àwọn nǹkan ogun àwọn náà pèsè ẹ̀ka yẹn. Wọ́n ló tàwákùlì. Tàwákùlì yẹn ní méjì ni kágbára Ọlọ́run bá pòun nínú atẹ́gùn láì mú sábàbí dání. Ìṣẹ̀mí ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kó ń bẹ̀ àti kẹ́kọ̀ọ́ tàbí kọ́ mẹ́ o. Bí mo gbára Ọlọ́run bá pòun mú sábàbí dání. Bí ẹni tí ń wá owó nísìnyí lápò ìlú ẹni, inshallah á lówó lọ́wọ́. Ẹ wá owó abẹ́ àwọ̀ kan ò sí òwe mọ́tọ́rọ̀ yín jẹ àlìjánu ni o. Gbowó abẹ́ àwọ̀ làwa ná. Àfa kan náwó abẹ́ àwọ̀ kan o. Àfa ti bá ná irú ẹ̀, ẹ ti pariwo ẹ̀ síta kẹ ṣàánú ẹ̀, kẹ ṣe wáàsí fún un. Ẹ rí owó abẹ́ àwọ̀ kan kò sí. Owó eré awọ ló wà tí gbogbo èèyàn máa rí pé wọ́n kó wá fún kò sí eré awọ sí náà kẹ́ òun ló wà. Àwọn owó abẹ́ awọ ẹ̀hẹ́ o, gbogbo bá ka kinní kan sí kinní kan bá tọwọ́ bọ abẹ́ awọ ó kó jáde. Owó àlìjánu ni o, owó burúkú ni. Ari ittikhadul asbab kò sí mẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, inshallah, mashallah, a lọ sí jihad kinní kan kankan. Ohun tá a mú lọ sí kò sí jẹ́ mú kò sí nǹkan kan. Wallahi tawakkal gbára lọ́wọ́ bá ti dánwò lọ́wọ́ sí. Níbo? Àwọn sàhábà tó fẹ́ lọ sí kinní, gbogbo nǹkan oúnjẹ gbogbo náà kó dání. Bí a lọ fúnlẹ̀ jí mẹ́ta jẹ́ mẹ́rin níbì kan, ẹni tẹ̀lé lọ nígbà kí wọ́n tọrọ jẹ́ ni. Lẹ́yìn gbogbo à ń ṣe lónìí tí nǹkan náà tó tako làákàyè gan. Iṣẹ́ tá a sì fẹ́ ṣe ní kọ́lẹ̀ tó burú jáì. Tó bá rí ń gbọ́ fẹ́ lọ sí ìjáde, máa gbọ́ ìjáde. Máa bí rẹ pé ṣọ̀rọ̀ yẹn ni. Èkejì, àwọn ará ilé ẹ̀ yóò ti ṣe ìjáde lára wọn dáadáa láwọn ọmọ àtìyàwó léyìn kó bá gbọ́ àmọ́ fún wa lẹ́nu. Ẹ ká máa ṣọ́ àwọn kẹyìn gbogbo. Ká lọ ṣe dáwà, kì í ṣe wọ ṣe dáwà kó padà sílẹ̀. Bọ́dọ̀ tó dáwà lónìí ni pé ọ̀fẹ́ lọ ṣe dáwà bí kan, dáwà bí kan ni o. Èyí tó dáa jù lẹ́nu pé wọ́n lọ ṣe dáwà rí nǹkan mú dání fáwọn ẹni tó fẹ́ lọ ṣe dáwà fún. Ìmọ̀ ń ti dáwà lẹ́yìn dáwà fún mọ́ ní sòrè. Iṣẹ́ ńlá sì ṣe fi rí ohun tá a fi ṣe dáwà. Léyìí tí ń kó bọ́pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí lẹ́nìí. Fẹ́lẹ̀ jáde ìjọ mẹ́ta, ìjọ mẹ́rin kankan, pẹ̀sẹ̀ yunifásitì nìyẹn, ẹgbẹ́ àwọn nǹkan tó àfa nìyẹn tó gbé pa àmàlìkí ó ti wà mẹ́rẹ̀pẹ́tẹ́, ó lọ dáwà. Àwọn ọmọ tó kó kalẹ̀ kan kó fẹ́ kọ́ àwọn ọmọ tó gbá lọ́ṣẹ́ àwọn ọmọ gbà. Tàbí bá pèsè ayé àwọn ọlọ́mọ jẹ́ nìyẹn. Ọlọ́run kó dákun kó ṣíjú àánú wa, nǹkan tí ń bàjẹ́ pọ̀ o. Tàwákùlù tánu yẹn ó burú o. Tàwákùlù náà ní ká lò ó. Ká gbára lé Ọlọ́run ọba pọ̀ ní ìmúsábàbí dání.
Sọ ní kọ̀ọ̀kan wa nù. Ǹjẹ́ tawakul tawi abùkátà ẹ̀ gan ló gbèsè ayé wa bí ká gbára lé Ọlọ́run bá ní gbogbo ohun tá a fẹ́ ṣe láyé sẹ́, abùkátà ẹ̀ gan. Ẹ wo Anabi Ibrahim alayhi salam. Gbà tí ó ṣe dáwà fún bàbá ẹ̀ àtàwọn ìjọ bàbá rẹ̀ tó yẹn ń ṣòṣà, wọ́n sà wọ́n dájọ́ fún un bí ìwà Ibrahim, ẹ̀san tá a sẹ́ fún un tó ṣe é pé ká gbùgbù ẹ sínú náà, ẹ̀san tá a sẹ́ nìyẹn. Ibrahim kúkú dá wọn lóhùn, òun gbára lé Ọlọ́run ọba ẹgbẹ́ ọlọ́ba tó rán òun padà kó lẹ́yìn tòun, kò sí ohun tó jọ, kò jogún, kò sáná kàlẹ́ ààyè o gbé ká mú eré ológbò, eré ajá kan papọ̀, kan kékeré kankan kankan kan da sínú kan papọ̀, bá dùn fún yàn kan báyìí, owó ni ẹ̀. Ibrahim ò lò ààyè o, kò lò nǹkan bẹ́ẹ̀, kò sì pọ̀fọ́ àfà ọlọ́fọ̀, kò pọ̀fọ́, kò sì lẹ̀ dí àpò kò láwọn ta ni àwọn oníṣọ́ọ̀ṣì kan tí ń fọkùn bàtà àwa mùsùlùmí àfi jẹ́ nìyẹn lónìí lọ́dọ̀ àwọn oníṣọ́ọ̀ṣì. Wọ́n fẹ́ sọ wá ní kíni mùsùlùmí ẹgbẹ́ yín ní wá, mùsùlùmí ẹgbẹ́ wọn òun ní wá. Ibrahim ò ṣe, ànábì kan ò ṣe, hum tawakkalu ala Allah, wọ́n gbára lé Ọlọ́run bá ní. Ibrahim wọ́n ti parí iṣẹ́, wọ́n ti parí iṣẹ́ pé tó ehun tá a fẹ́ ṣe, kò sí ohun tó bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn, ehun tá a fẹ́ ṣe fún ni pé fa'alquhu fil jahim, ẹ dá iná kẹjú Ibrahim sínú ẹ̀san lábẹ́ sàn ní ẹlẹ́ni pé ń fẹnu òṣì bá òṣà wa, ẹnu òṣì ní ẹnu Ibrahim. Wọ́n tún fọ́ àwọn òṣà wa, Ọlọ́run tiwa tá ń sùn, Ọlọ́run torí ẹni tí ń sìn òṣà Ọlọ́run tiẹ̀ nìyẹn o, ó mọ́ tàn wá jẹ. Ìgbé fọ́ Ọlọ́run tàwọn, fífọ́ tó fọ́ Ọlọ́run tiwa yíba ẹ̀san tá a sẹ́ni ká ju ẹ̀sìn nù náà. Ọlọ́run ní fa aradu bihi kaydan faja'alnahumul asfalin. Ibrahim, Ọlọ́run náà gbèrò ogún pẹ̀lú ẹ̀, àwa sọ èrò ewu wọn, aṣọ di ohun tó jẹ́ ohun ìyẹpẹrẹ tí ò kùnà. Kí ni Ibrahim ṣe? Gbàtà pinnu gbọ́ fẹ́ jù sínú náà yìí, màláíkà wa gbé Ibrahim wá, ọwọ́ ti débi tó gbé lápèjú kò sí nǹkan kan mọ́ o, nǹkan jù ẹ́ sínú náà lọ, kí ló bùkátà kí n ṣe fún ẹ? Àfa abájọ́ kí ló sọ? Wá wá gbà mí lẹ̀ o, wá gbà mí lẹ̀ o, ẹ gbà mí là ń gbà o, òun tá a sọ lẹ́ẹ̀kan náà nìyẹn. Ibrahim náà amma anta fala, tó bá jásí pé wọ́n fẹ́ ràn mí lọ́wọ́, yẹ bùkátà yẹn lọ́wọ́ ẹ̀. Ìyẹn gbọ́dọ̀ wọn bá rí náà ó fi ní hasbunallahu wa ni'mal wakil. Ibrahim sọ bẹ́ẹ̀, gbọ́dọ̀ tó. Kí náà ṣe? Wọ́n jù sínú náà lóòótọ́, àmọ́ bá tó dáná ní yàrá ìrẹ́ náà yìí, Ibrahim ń bọ̀ kúni bardan, di tútù náà láàfíà, wa salaman ala Ibrahim. Ibrahim ti ń bọ̀, má jẹ́ wọ́n ní pọ́blẹ́mù kankan bẹ́ẹ̀ ọbẹ̀, àmọ́ àdá ẹ̀ ní gbígbóná ní ìpìlẹ̀ mọ́. Ibrahim ti ń bọ̀ yìí, tútù ní kó jẹ́ fún un ní tútù náà láàfíà nínú yàrá ló sún Ibrahim débẹ̀, ìgbára lọ́wọ́ bá ló sún débẹ̀ nìyẹn. Kọ́lọ́n kó ló tẹ̀lé kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ìpadà sẹ́yìn, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó gbé ara lé Ọlọ́run ọba níbi ìṣẹ̀mí ayé ẹ̀. Òun ló sún ànábì débi wípé sábàbí tí ṣẹ̀mí ayé náà fi rọrùn ó mú dání náà lẹ́ran tó dàjẹ́ nínú ìgbésí ayé ẹ̀. Ànábì dẹran jẹ nínú ìgbésí ayé ẹ̀, ó da ẹran jẹ nínú ìgbésí ayé ẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ torí àǹfààní méjì àbí mẹ́ta. Ihun tó bá mú da ẹran jẹ tó ṣe sùúrù níhun tí ò ní làákàyè àti dà wọn mọ èèyàn jẹ tán ní làákàyè yóò rọrùn fún ọmọ èèyàn sì burú jẹ ẹranko lọ ńgbà míì, ó lè ṣe sùúrù pẹ̀lú wọn. Èkejì fẹ́ràn dídàjẹ́ kọ́ lè bá a fi máa rí nǹkan mú sẹ́nu. Kò sọ pé òun fẹ́ ṣe dáwà lóbi kan kíní kankan kan, òun gbára lọ́hùn sínú atẹ́gùn lásán lá, kò sí ohun tó jọ. Tògbà ànábì ṣiṣẹ́.
Nínú ìgbáralé Ọlọ́run tí ànábì níbi ìṣẹ̀mí ṣíṣe láyé, òun ló àti Musa wíwá, òun ló sọ ànábì débi pé kó sọ pé òun fẹ́ bá Khadija tajà, nífi ń bá Khadija gbé ọjà lọ bí títí ń ta tí a mọ̀ sí Sham, tó fẹ́ lọ tajà fún Khadija. Tẹ́ pé ń bi àmánà rẹ̀ pẹ̀lú Khadija ńkọ́, Khadija fi arí pé eléyìí ńkọ́ kò gbọ́dọ̀ lọ́wọ́ mi lọ́wọ́, á yẹ kí n ṣe gbogbo agbára kí lè fẹ́ mi. Ẹ̀rọ obìnrin tẹ́ ń jakọ lẹ́nu, Ọlọ́run má jẹ́ kémi ta mi lọ́pọ̀ fọkùnrin kan, Ọlọ́run jẹ́ kíní kan, ẹ bá ta lọ́pọ̀ fọkùnrin, wọ́n ta lọ́pọ̀ fún ṣètọ́nù, ìta lọ́pọ̀ ọlọ́wà mẹ́. Bí ẹ bá rí ohun tó wùyàn yẹn nílaka ìkí ọ̀nà gbọ́ sí i. Ẹ àwọn tí ó sì wá tó lọ́gbẹ́rẹ́ fún, àbí àwọn tí wọ́n mọ̀ yẹn tàn tán ti tẹ̀ tán ti ba tiẹ̀ jẹ́ bó ti rí gbogbo ẹ̀. Lọ́dọ̀ ọlọ́mọ ó ta kan òṣì sẹ́yìn, ìka rẹ̀ ló ń ta sẹ́yìn o, ọkàn mọ́ ni. Ǹjẹ́ ànábì ńkọ́ fún kinní yẹn tó ṣe ńkọ́, ó ṣokùnfà tí Khadija fi rí pé eléyìí báyìí, ah, kò gbọ́dọ̀ lọ́mọ mi lọ́wọ́, ló fi di ohun tó fẹ́ra wọn. Ànábì ṣòwò tó ṣe ńkọ́, ó mú sábàbí pé kébi má pa mí láyé, ọmọ dání nìyẹn, kò túkà sí pé kí ni kò gbára lé lọ́wọ́ gbà. Ǹjẹ́ ìwọ náà níbi eléyìí, ṣebí àárẹ̀ ń ṣe é pọ̀ láti nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn wá nísìn, ǹjẹ́ ó gbára lé Ọlọ́run ọba, Ọlọ́run ọba tí ó ń bẹ́ẹ̀ bí tó gbé wà tó ní agbára lórí gbogbo nǹkan, òun ló fi àárẹ̀ náà ó fi ránṣẹ́ sí ẹ. Ǹjẹ́ ó rántí Ọlọ́run níbẹ̀ dépò tó fi agbára lé pé kí ni ìwòsàn ó ọwọ́ Ọlọ́run ọba náà ni ó ti kó? Ọ̀pọ̀ èèyàn ló ṣubú síbẹ̀ náà fi lálàáfíà sí dòní. Ó gbára lé pé ewé tí kò dọ̀tẹ́ kọ fún yẹn sẹ́, ewé yẹn gbáǹkà ni, kò sí ohun tó lè ṣẹlẹ̀, kí ni yẹn gbọ́dọ̀ lọ. Ọlọ́run wa ní ṣé ewé ló gbára lé, ń fi yẹ ń gbé kí ni ewé kọ́ ní ṣiṣẹ́ mèmí Ọlọ́run bá ní mo wá mẹ́, kò sì ní ṣiṣẹ́ fún wọn. Gbogbo ẹni tí bá lù yóò ṣiṣẹ́ fáwọn nígbèsè ayé. Ìyá padà sẹ́yìn, bàbá padà sẹ́yìn, kó tó bá síwájú Ọlọ́run. Kò sí àárẹ̀ tọ́lọ́run bá dáyé tí ò ní wòsàn. Ǹjẹ́ ìgbàgbọ́ wa níbi ìgbáralé Ọlọ́run ọba kọ́ òun ló lẹ? Ìgbàgbọ́ wa níbi ìgbáralé ohun tí dọ̀tẹ́ kọ fún wa kọ́ òun ló lágbára? Ọlọ́run fi wá ní kì í ṣe dọ̀tẹ́, èmi ni mo wà ń bẹ̀. Tí n bá kó ń bẹ̀, àṣetì ó bá dọ̀tẹ́ láyé. Lórí àwọn dọ̀tẹ́ gan lára ọ̀gbọ́dọ̀ gbáralé ẹ̀ pé iṣẹ́ tòun dáhùn lójú. Ó ní láti gbáralé Ọlọ́run ọba ń pé Ọlọ́run ọba ń kọ́ òun ní ṣe ámìnì sínú tóun ṣe lòun fi ń ṣe àṣeyọrí nínú gbèsè àìdìtò. Tí ò bá síbẹ̀, àṣedànù ló mọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ dọ̀tẹ́ nínú gbèsè ayé ẹ̀. Comprimé rí tòun, ewé oko kì í ṣòun. Ta ló wà ń bẹ̀? Kún fàyẹ̀kún Ọlọ́run ló wà ń bẹ̀. Ǹjẹ́ tí kún fàyẹ̀kún ẹ̀ wà lára nǹkan kọ́ òun ní kíni kíni kágbára lé. Fa ala Allahi tawakkalu in kuntum mu'minin. Ẹ nígbà wọ́n sọ́nà wà lérí ẹ̀. Wàláhì tá a bá ṣe sẹ́, ṣẹ̀mí ayé wọ́n rọrùn gan. Gbígbé àkọ́kọ́ ìgbésẹ̀ àkọ́kọ́, ala Allahi tawakkaltu, lódodo tí ṣe ti rọ gbọ́dọ̀ bá nìkan ní gbára lé. Ọtí méèkì ọ̀nà ti ṣí ọ̀rọ̀ náà gbà bóòrí gan sẹ́, Ọlọ́run máa fi àwọn atẹ́gùn ìsinmi kan, atẹ́gùn fọkànbalẹ̀ kan ló máa fẹ́ sínú ẹ̀mí ẹ̀. Ò ní rí aburú tí ń ṣe ẹ̀ sẹ́, ò ní rí ìrònú agbárí. Fọkànbalẹ̀ náà máa jẹ́ fún ẹnu gbèsè ayé ẹ̀, tútù ọmọ báyìí. Ṣùgbọ́n kí la ṣe? Ọlọ́run awọ sẹ́yìn àtẹ̀rí ihun tí wàá wúlò pa lágbèsè wájú nínú gbèsè ayé wa. Dọ̀tẹ́ kọ́ o, ìwọ gan lára fún rẹ tó já sí pé oògùn ni wọ́n gbára lé níbi títà gidi rírà. Ọlọ́run léwu. Ọlọ́run wá fi ámìn sínú ẹ̀ fún tẹ́lẹ̀ lé ẹsẹ̀ tiẹ̀ ti bàjẹ́ kọ̀m̀plé, ó ti nù pátápátá. Ọlọ́run tó ní gbọ́ ṣiṣẹ́, ọgbára lé Ọlọ́run wá gbé gbàgbọ́ ẹ̀ síbẹ̀ pé gbà gbé dání máa lọ bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ti kú wọn àti sí ni o. Òkú tó kú àánú sàárè sẹ̀ tó jẹ́ ní gbàgbọ́, ó wúlò jùlọ, ó wúlò ju onítọ̀hún yẹn lọ. Fẹ́ni tó gbára lé ògùn nígbèsí ayé ẹ̀ tí ó bá sọ báyìí sẹ́, ológun ló sọ pé iṣó tó sọ yẹn o, nǹkan báyìí ló túmọ̀ sí, ló sì gbàgbọ́ sí rí bẹ́ẹ̀, òun ló gbára lé. Bó ti sọ yẹn nísìnyí lápèjúwe, àlàáfíà ẹ yóò máa lé sí ni. Bó ti sọ yẹn lápèjúwe nísìnyí, ọjà ẹ ọba ti lọjà, ọjà náà dàrú, ó sì gbára lé bẹ́ẹ̀ alẹ́ lẹ́mìíyàn bí níbi ń sáré lọ, Ọlọ́run kọlu kẹ̀kẹ́ bọ́sálì kìámà. Ó yẹ kó lóògùn rí fún ẹ bí mo ṣe ń lọ yẹn, kọlu kẹ̀kẹ́ bọ́sálì kìámà, ó yẹ kó rí fún ẹ nìkan.
Bàtà padà lọ́wọ́ gbogbo wọn dè tó súnmọ́ra pátá lọ́jọ́ kó wúlò fún ẹni gbèsè ayé. Wàláhì, fọlọ́ máa búra fún ẹ, mo fi Ọlọ́run búra fún ẹ. Ògùn tó gbójúlé ọ̀ndè ìfúnpá lọ́kọ̀dánù. Rántí àwọn ẹnìkan tí wọ́n gbé rí ọ̀nà yẹn kọjá lánàá, ìbò ni wọ́n wà. Wọ́n lò fúnpá, wọ́n lò àfọ̀jẹ́, wọ́n lò gbogbo ẹ̀ pátápátá pátápátá. Màláíkà kú ní àfọ̀jẹ́ níbo? Táwọn ni màláíkà kú. Ọba tó yẹ ká gbára ní màláíkà kú. Nínú àwọn ọmọ ogun Ọlọ́run ọba kan láyé nìyẹn. Wọlé kó gbẹ̀mí kó kọ́lọ́ lọ́tọ̀. Gbogbo wọn lè wà lẹ̀, epo pupa, gbogbo ẹ̀ jágajàga, àwọn ọjà wà lẹ̀. Màláíkà sì dé, ó sì yẹ̀mí ẹ̀ pọ́n sì lọ sí ẹ̀ jáwọn. Ó yẹ kóògùn náà sọ pé wá wá wá, màláíkà yìí báyìí ẹ̀ kọ́ káwọn kan ṣe ó sàkóso sí màláíkà kí màláíkà náà kó má pa ẹ́. Tó fi jẹ́ gbogbo tá a gbára lé yìí sẹ́, wàláhì, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Asán bá ń sá ni, òfó ni, àdánù ni. Lọ́dàánù lọ́dàánù, padà sẹ́yìn. Wọ́n lè lọ dá ẹni, ìfúnpá ló dá ẹ, òun ní fún yẹn ní fún ẹmu, òun ló fún ẹ lọ́mọ, ló fún ẹ níyàwó. Tóun kì í ṣòun. Ọlọ́run dákun, má dàbọ̀ bó wa rò gbàgbọ́. Ọlọ́run má bàjẹ́ mọ́ wa lọ́wọ́ o. Ẹ̀tọ́ nílé lẹ́nu, wàláhì, ó ti sọnù complete, kò ráyè rè kan wá. Èyí tó wá ba nínú jẹ́ jù, àwọn mùsùlùmí lápọ̀ nínú ẹ̀ jù. Mùsùlùmí ní gbogbo ìsáyẹ̀ òun gbọ́kàn fún wòlíì. Mùsùlùmí ni wọ́n o, kèfèrí lòun. Tí wọ́n bá tọ̀ ń ká ó tàǹbà, Islam ló kọ́ ẹ o. Tó bá gbọ̀nsẹ̀ ó tàǹbà, Islam ló kọ́ ẹ o. Lọ́nà bá tọ̀ yóò fi nù di ta ló mọ́ láàrin méjì. Ẹ wá wo mi àlàyé lásán bá ṣe ń ṣàlàyé yẹn sẹ́ lásán tí mo sọ, bó ti kéré tó mo sọ yẹn o. Ó níṣẹ́ tí ń ṣe nú ara èèyàn. Ọlọ́run ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọwọ́ onítọ̀hún ò rí nǹkan bẹ́ẹ̀ ṣe nígbè jẹ́ ò rí kó mọ́ jùlọ. Bàbá bá lọ zàmẹ́, wòlíì ni. Ó bá lọ jà, wòlíì ni. Gbogbo ohun tó fẹ́ ṣe, wòlíì, wòlíì ló gbọ́ alẹ́ nù gbèsè ayé ẹ̀. Wàláhì, tí ó bá padà kó jáwọ́, ó ṣàbámọ̀ nù gbèsè ayé ẹ̀. Mo ti wàláhì fún ẹ, nítorí pé ẹnìkan kì í gbára lé nǹkan mi lẹ́yìn Ọlọ́run kó má ṣàbámọ̀. Ẹ ká kọ́ ṣe Ànábì wa Muhammad sallallahu, laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ànábì ní kẹ́ wò kọ́ṣe, àwòkọ́ṣe dára ànábì jẹ́ fún yín. Ànábì ṣe gbogbo nǹkan yìí báyìí kan, àwọn sàhábà ò ṣe, àwọn tábì yìí ò ṣe, àgbọ̀n tàbí yìí wọ́n ṣe gbogbo nǹkan yẹn. Kí ló wá fà á táwa fi amú èyí ní ọ̀nà lónìí? Bẹ́ẹ̀ tí ìyàwó ẹ kọ́ lọ yẹ̀ wò náà, ó lọ tẹ̀fà tá lọ nífà. Àwọn lónà àwọn fẹ́ pé ìgbìnà tó fẹ́ sọsẹ́ wọ́n bá di àárọ̀ ọjọ́ náà, ẹ tẹ́ aṣọ báyìí kalẹ̀, ẹ bá tẹ kalẹ̀, ẹ bá ti gbérí ẹ̀ kọjá ní nǹkan báyìí fún ma ṣe báyìí, nǹkan báyìí ò ní ṣe báyìí. Ilé yín, ẹ̀sùn nǹkan báyìí sílé, gbogbo àwọn ẹlẹ́mìí gbogbo fẹ́ wọ bẹ̀sẹ̀, wọ́n gbọ́dọ̀ tẹríba náà, wọ́n gbọ́dọ̀ ṣe kínní kan náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run ló sì gbára lé, Ọlọ́run ló sì, Ọlọ́run ní fi wálẹ̀ o. Àdúrà nípa kan wa yóò gbà jù báyìí lọ. Àánú Ọlọ́run sì bá gbé kalẹ̀ insha Allah ta'ala. Yẹ ká gbìyànjú kí agbára lé Ọlọ́run ọba nínú ìgbésẹ̀ wa, ká fi kọ́ṣe Ànábì wa Muhammad sallallahu àti kọ́ṣe Ànábì Ibrahim alayhi salatu wassalam. Bó ṣe yẹ ká wà nínú ìgbésí ayé wa nìyẹn. Ó wáyé nínú ẹgbàá wa gẹ́gẹ́ bí àdìs ti Umar radiyallahu anhu tó gbà wá pé law annakum tatawakkaluna ala Allahi haqqa tawakkulihi. Tó bá yẹ pé ẹ máa ń gbára lé Ọlọ́run ọba ní pàápàá gbígbára lé Ọlọ́run ọba ni ní gbogbo ọjà tẹ́ ń tà láyé, gbogbo ṣe sí ayé máa ń ṣe níṣẹ́. A ní larazaqakumullah kama yarzuqu at-tayr. Wọ́n ní ọba àlekè ọlá bó ṣe ń rọ ẹyẹ lọ́rọ̀ tí ń fún jẹ tí ń fún bẹ́sẹ̀, Ọlọ́run ọba máa fẹ́ ìràn jẹ mọ́ fún yín mu ní ìrọ̀rùn. Ẹwọ ẹyẹ bẹ́ẹ̀ ọba jáde kó lówùrọ̀ máa ń jáde nínú lásán tí mú kankan jáde, ìpadà wọlé ẹ̀ ńkọ́, ìlú ẹ̀ tí mo ń kú. Bọ́lá ò ṣe fún ẹyẹ sẹ́ bí ẹ̀rọ ṣe fún àwọn ọba, ṣùgbọ́n agbára lọ́wọ́ bàtà wà gba agbára nínú atẹ́gùn lásán àfẹ́ ṣiṣẹ́. Ǹjẹ́ ọ̀lẹ tí ò fẹ́ ṣiṣẹ́ ló pọ̀ lénìí, tí ó sì máa ní agbára lọ́lọ́run ọba irọ́ nípa kí ẹni tó lọ́wọ́ kan mọ́lọ́ta dáàmú káàkiri, tàṣíbá káàkiri lójú kò sójú kan náà. Ọlọ́run pẹ́lú kọ̀ọ̀kan wa máa ṣe. Ǹjẹ́ ìgbáralé Ọlọ́run ọba ńkọ́, ó ṣe pàtàkì gbogbo tá a fẹ́ ṣe láyé wa. Owó wíwá, Ọmọ wíwá, ìyàwó wíwá, ọkọ níní, gbára lé Ọlọ́run Ọba. Ó fẹ́ wá ìwòsàn, ń gbé kí ìwòsàn wọn jẹ́ ti tiẹ̀, gbára lé Ọlọ́run Ọba. Gbogbo ohun tó lè kọlù ẹ pátá láyé nínú ìgbésí ayé ẹ, mọ̀ pé Ọlọ́run Ọba ni. Níbẹ̀ nínú ẹ̀mí ẹ̀, gbọ́kẹ̀ fọlọ́run Ọba bẹ́ẹ̀. Ìhun táwa mọ̀ sí àdúrà ṣẹ̀ wá mú dání dáadáa nínú ìgbésí ayé. Inú àwọn àsìbáàbù tí ẹ̀ máa mú dání láyé, sábà fi mú dání láyé tí ẹ̀ fi ní ọ̀rọ̀ tí gbogbo ohun tí a sọ yìí báyìí ṣe àdúrà ṣe wà nù. Ọgbọ́dọ̀ mú dání kó máa ṣàdúrà gán nínú ìgbésí ayé ẹ̀. Lérí ìrìn níjòkó ló ti yẹ kó ṣẹlẹ̀. Astaghfirullah kún wọ nínú ẹnu ẹ̀ máa ṣe gbogbo wa. La hawla wala quwwata illa billah. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ó nágbára ọ̀ nágbára fọlọ́run bá nìkan ṣùgbọ́n Ọlọ́run bá tààrà ni ẹ́. Àwọn kẹrin gbogbo mùsùlùmí gbọ́dọ̀ ní lọ́wọ́. Òun láà máa ṣe nìṣẹ̀mí ayé ló fi mọ rọrùn, ló fi mọ tutù. Ìdá pìrìbìtì ìgbésí ayé. Tó mo bẹ̀rẹ̀ wọn bá rẹ̀ kí ọlá kí Ọlọ́run wa lánàá ìlọ kó má bà wá nínú jẹ́, kọ́lọ́run kó dúró tì wá, kó ṣe wá lẹ́ni tó gbé ara lé Ọlọ́run ọba nípa pa ìgbára lé. Ìgbàgbọ́ wa ọlọ́mọdé ó dàrú. Gbogbo àwọn ìyá wa pátá tó ti nù lọ lórí pé wọ́n gbára lé nǹkan mi lẹ́yìn Ọlọ́run ọba, gbára lé wòlíì, gbára lé yóò ṣà ìyá aláṣọ funfun, gbogbo ẹ̀ pátá Ọlọ́run bá dá wọn padà wá. Ọlọ́run kó bá fọ agbárí wọn mọ́ kárí gbọ́nà làwọn wà nínú ẹ̀, torí agbárí ni kìnìún náà gbé wá, ọkàn ló sì gbé wá. Ọlọ́run bá fọ mọ́ kárí gbọ́nà làwọn gbé wá. Àwọn ẹni tí wọn wá sí ìlànà bẹ́ẹ̀, Ọlọ́run dákun má jẹ́ padà síbẹ̀ láéláé. Gbogbo ohun tó lè jẹ́ àdánwò tí ó máa kàn wá, ìgbàgbọ́ tá a fi gbé pọ́lọ́run ọba ló wà ń bẹ̀, Ọlọ́run kó fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ká mọ Ọlọ́run lọ́lọ́run ọba, ká sì mọ súnà tí Ànábì ní súnà. Ǹjẹ́ ká wá lo ewé, ká lògùn, kò ta kó ń pín agbára lé Ọlọ́run ọba o. Olú haba sauda kò ta kó o, sábàbí ni o, òun kọ́ ní ṣiṣẹ́ o. Olóyin lérí pé inú rún ẹ, oyin máa ń gbọ́ nù o, ń gbọ́ oyin gidi, ń gbọ́ inú gidi gẹ́gẹ́ bí tánàbí fi sọ èdè tánàbí gbé kalẹ̀ fún wa pé nínú àwọn nǹkan wòsàn láyé oyin wà nú ẹ̀. Ọwọ́ amóyin onínú inú rún ẹ tuntun mu tuntun mu yóò padà fi ẹlẹ̀ kẹ́yìn lóyin gidi. Ó ti yé nísìn, jẹ́ náà sábàbí ló wà, kì í ṣàǹgá ní ṣe ìwòsàn. Ta ní ṣe ìwòsàn gángan? Ọlọ́run ọba ni. Ta ní fún lówó gángan? Ọlọ́run ọba ni. Yẹ ká gbára lé Ọlọ́run ọba náà, kọ́lọ́run mọ́ sọ ìgbára lé Ọlọ́run ọba wa kó mọ́ sọ di yẹ̀yẹ́ máa lọ́wọ́ níbi iṣẹ́ ọwọ́ wa tó padà sọ di yẹ̀yẹ́. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر،